Good morning, good morning, good morning. You're welcome to the program Breakfast Delight on King Media. This morning, today is Tuesday. We thank God for bringing us back to the program again. We were here last week talking about our health, our life. The program is My Health, My Life. It's a segment on Breakfast Delight where we talk about health related matters. Health is very, very important. We need to be healthy for us to be wealthy, because it's when we are healthy, we can move around, go do our businesses, go to work, do one thing or the other to keep body and soul together. So that's why it is important that we also have a segment that is essential like this, talking about our health on Breakfast Delight. Breakfast Delight is a combo, a big program that is combined in different, different segments to give us what we need to carry out our daily activities. Welcome again to the program this morning on King Media, and we are located at number kilometer 35, Lagos Ibadan Expressway, right inside Nasfat Islamic Center. That is where we are here operating, giving to you what you need to do, doing our best to humanity. My name is Fauzia Salakosoni, welcoming you again to this fresh episode of My Health, My Life. Like I said, this is where we talk about our health. Today, as usual, we have our anchor who is going to be our guide. He's a nutritionist. He is Mr. Saheed Odushoga. He's a nutritionist who has been helping us to maintain a healthy lifestyle, which can help us to have good health living and have a way to relax well, eat well, so that we can combine everything together to make us have a very good, healthy lifestyle. Mr. Saheed Odushoga, good morning, good this morning, and welcome to My Health, My Life on Breakfast this morning again.
Good morning, everyone. Once again, I'm Odushoga Saheed Ayodele, a health
Okay, oh, sorry, I didn't put that. It's Odushoga Saheed Ayodele. Sorry, I have to put that. All right, you're welcome. Thanks so much for coming to always share your wealth of knowledge with us, because the last one we did, somebody asked a question which I later sent to you. That means is that's a way of educating people. So that's why we are here to educate, to entertain, and also enlighten people. Today, we want to look at hypertension. It's a health issue that is not new. It's everywhere, but there is need for us to always remind ourselves about these ailments so that we can know what we can do about it. Let's start with when we say hypertension, what do we mean by this? Is it that I am high in height or I am tense in give us shed light on this so us to know what hypertension is and what are the likely causes of it.
Okay, once again, good morning, everyone. Today we will be talking about hypertension. And to us, we say hypertension is just a way of the eye in which the blood in the vein goes up. Then one thing is just the program we did last week. I told you there are three things in which we need to watch on. It's just what you need to rest very well. Secondly, you need to do what? You need to do exercise. And the last one is diet. Looking at those three things, it matters a lot. Looking at the hypertension himself, it's more deadlier and kills more than HIV and various kind of illness. But to us, we might think, oh, I'm healthy, I'm looking well, I'm looking fine. But one thing is just we don't check ourselves. But one thing, we need to check ourselves daily because of what? There is two types of hypertension. We have the one, the high one, that is called hypertension, the high and the low blood pressure. The high blood pressure is just a kind of symptoms in which the body, the reading of the body height, in the sense that the flow of blood in the system. If there is something that did do what we call something the arteries of the body, in which the blood flows from the heart to the what?
to the various parts of the body. And when the blood does not flow adequately to where it ought to flow into, why? Because of the intake of what we take. I told you diet, what we take in. Sometimes we may not be conscious about what we take in the sense that what goes into our system, what we take in, let's look at it. I'll be taking it in the angle of protein. Protein in the sense that protein is what sometimes they say is the bodybuilding block of the cells. Protein is being categorized into two. We have the fat, we have the animal protein and what? The plant protein. Basically, I will be emphasizing on the animal protein. This animal protein contains a high level of bad cholesterol in the system. Why? Because it's just like when you boil your meat now, then when you leave the water to cool, when you go back, you see how the water will congeal. That is how the cholesterol in the veins, in the arteries where blood flows in the system.
Sorry to interrupt you, nutritionist Odushoga. You said when the water will congeal, that thing sounds very big vocabulary. When it's congeal, what does it mean? So that people, other people listening to us, because okay, I didn't even tell you. Some people even said we can be using our mother tongue to even like talk about so that they can even get the information as well. So when you say the water congeal, to me, is it that congeal? What does it mean to congeal?
One thing is just basically nǹkan tí mò ń try láti sọ ni wípé tí omi yẹn bá ti tutù, àwọn omi yẹn, kí ni ọ̀rá tó wà nù ẹran yẹn, ó máa dìpọ̀.
That is congeal.
Ó máa dìpọ̀ in the sense pé tá bá wá rí bẹ́ẹ̀ yẹn, àwọn ẹran tí à ń jẹ, àwọn ọ̀rá yẹn, ibi tí ẹ̀jẹ̀ ń gbà kọjá tí àwọn olóyìnbó pè ní arteries, ó máa máa block ẹ̀ díẹ̀ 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 díẹ̀. Tẹ bá rántí pé mo sọ ní pé nígbà alákọ̀ọ́kọ́ ní pé àwọn nǹkan tí à ń jẹ àti ìgbésí ayé tí a tún máa ń lò, lifestyle táwọn olóyìnbó ń pè ní lifestyle, nǹkan tí mo ti ń jẹ, bóyá mo máa ń jẹ ẹran púpọ̀ jù àbí nǹkan protein mi, animal protein yẹn, ọ̀rá tó pọ̀ tó wà níbẹ̀, ọ̀rá yẹn ò dáa fún ara. Tó bá dẹ̀ ti pọ̀ jù nínú ara, òun ló máa ń fà á tí ibi tí ẹ̀jẹ̀ ń gbà kọjá ó máa máa dì, ó máa máa dì. Ó kàn dàbí pé omi àbí pọ́ǹpù wa tí a máa ń store omi sí, páìpù tí omi ń gbà kọjá, tá a bá ti ń lò lọ́jọ́ tó ti pẹ́, ohun kankan wà nú ẹ̀ ni wípé ó máa máa block, ó máa máa block. Àwọn ìdọ̀tí yẹn, tí ìdọ̀tí bá ti ń pọ̀ jù, tá a bá wò ó, tá a bá ṣí páìpù yẹn nígbà míì, omi yẹn máa yọ díẹ̀ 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 díẹ̀. Òun náà ni ó kàn dàbí pé tí ẹ̀jẹ̀ bá ti ń lọ, tó bá ti dé stage kan, tí ọ̀rá yẹn bá ti dí ojú ibi tí ẹ̀jẹ̀ ń gbà kọjá, tẹ́jẹ̀ tó bá ti di bẹ́ẹ̀ yẹn, ẹ̀jẹ̀ ò ní lè ráyè gba ibẹ̀ kọjá. Ẹ mọ̀ pé gbogbo àwọ̀ ara wa, àgọ́ ara wa ni Ọlọ́run network ẹ̀ mọ́ra wọn. Nǹkan tó ń pè ní heart wa, heart wa dẹ̀kẹ̀ rèé, òun ló máa ń pump ẹ̀jẹ̀. Ọpọlọ, òun náà ló máa ń fún heart ní signal pé okay o, heart wa, pump ẹ̀jẹ̀ sí gbogbo ara. Tí ẹ̀jẹ̀ ò bá lè ráyè gbabẹ̀ yẹn kọjá dáadáa, ọpọlọ wa máa fún heart wa ní signal pé ah, heart wa, ẹ̀jẹ̀ tí ò ń pump kò tí ì tó lára, pump ẹ̀jẹ̀ sí. Òun ló tún máa ń fún heart wa ní iṣẹ́ púpọ̀ láti ṣe. Normally, heart wa ń pump ẹ̀jẹ̀ lọ sí tẹ́lẹ̀, but tí signal yẹn bá ti wá sí heart wa pé Láti ọpọlọ sí heart wa, heart wa máa tún fún agbára náà ló tún máa pump ẹ̀jẹ̀ sí pé ok, ẹ̀jẹ̀ ò débẹ̀.
Láti ọpọlọ.
Ìgbà míì tẹ́jẹ̀ ò bá débẹ̀, ẹ̀jẹ̀ tó ń lọ láti ọpọlọ, láti heart wa Lọ sọ́pọlọ, lọ sí gbogbo oríkèéríkèé ara wa. Òun náà need láti rí ẹ̀jẹ̀ láti sustain ara ẹ̀. Tó bá rí ẹ̀jẹ̀ láti sustain ara ẹ̀, làwa rí pé ẹlòmíì á kàn ní pé ó kàn ń lọ lójú títì, ó kàn ń lọ láàárọ̀, kò sí nǹkan kan tó ṣe, ó ń lọ lójú títì, ó dẹ̀ lọlẹ̀. Kí ló dé? Ẹ̀jẹ̀ ò dé ibi tó jẹ́ kó dé. Heart yẹn kò rí ẹ̀jẹ̀. Ó dẹ̀ ní pé tí heart bá ti wà shut down, any minute tí heart bá ti wà shut down báyìí, èèyàn dòkú nìyẹn.
Tá bá wá sọ pé wọ́n ní hypertension, hypertension, kí ni a lè pè ní hypertension? Ẹ̀jẹ̀ ríru ni àbí àìtó ẹ̀jẹ̀ àbí àpọ̀jù ẹ̀jẹ̀?
Hypertension jẹ́ tọ́wọ́n ìyá wa ṣe máa ń sọ ńgbà yẹn ni pé ẹ̀jẹ̀ ríru. Ó pín sọ́nà méjì. Kẹ́jẹ̀ ríru lọ sókè, kẹ́jẹ̀ tún máa tó. Ìyí tó jẹ́ pé ẹ̀jẹ̀ ríru yẹn, tí ẹ̀jẹ̀ lọ sókè yẹn, ó sì dára ju kí ẹ̀jẹ̀ má tó lára. Èèyàn sì lè manage ẹ̀. Ṣùgbọ́n tí ẹ̀jẹ̀ ò bá tó lára, ìyẹn ló tún burú jù.
Ẹ ti ṣàlàyé wípé ẹ̀jẹ̀ ríru wà, bẹ́ẹ̀ ni àìtó ẹ̀jẹ̀ wà. Àìtó ẹ̀jẹ̀ yẹn gan ẹ lóhun ló léwu jù.
Òun ló léwu jù.
Kí ẹ wá ní kí ni àwọn àmì bí mo ṣe èmi gan mi ò yẹ bí ẹ̀jẹ̀ ríru, bí ẹ̀jẹ̀ pọ̀ bó lọlẹ̀, mi ò mọ̀ báyìí. Kí ni àwọn àmì tí màá mọ̀ fún wọn pé ẹ̀jẹ̀ mi ó ti ru àbí kò tó, kí lè bọ́ mi ṣe wọ́n máa ṣe ara mi? Àwọn àmì wo ni màá máa rí?
Kí ni àwọn nǹkan tí a máa rí tẹ́jẹ̀ ò bá tó lára? A máa feel pé bí nǹkan kan bí pajápajá. Tá bá jókòó púpọ̀ jù, pajápajá bá mú yàn lẹ́sẹ̀.
Tí pajápajá Ẹ̀jẹ̀ ò tó lára nìyẹn.
Tí ẹ̀jẹ̀ ò dé ibi tó jẹ́ kó dé. Òun ni àwọn olóyìnbó máa ń pè ní cramps. Cramps. Tẹ́jẹ̀ ò bá tó lára, ó máa ń fa pajápajá. Alákọ̀ọ́kọ́ òun náà tí mo ti sọ, ó ní òun ní orí fífọ́. Constant orí fífọ́.
Okay, lóòrèkóòrè.
Lóòrèkóòrè ní gbogbo ìgbà, orí máa máa fọ́yàn. Ẹlẹ́ẹ̀kejì òun náà ní pajápajá. Ẹ kọ́ rí pé ah, mo jókòó àbí mo fọwọ́ tì àbí nǹkan kan, pajápajá mú mi, nítorí pé ẹ̀jẹ̀ ò dé ibi tó jẹ́ kó dé níbi àgọ́ ara tíyàn fi sí, due to pé kíní àwọn nǹkan tó ní cholesterol tí ò dáa.
Ní ọ̀rá.
Ọ̀rá tí ò dáa lára.
Àpọ̀jù ọ̀rá Lára.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó lè fà á nìyẹn. Then ẹlẹ́ẹ̀kẹta òun náà ni wípé ẹni tí ó bá sanra, àwọn tó yìnbọn ń pè ní obesity. Obesity, ọ̀rá púpọ̀ tó pọ̀ jù lára, ẹ̀jẹ̀ ò ní lè ráyè gbà because ibi tó jẹ́ kí ẹ̀jẹ̀ gbà kọjá, ó ti block ẹ̀, ọ̀rá. Ẹlẹ́ẹ̀kẹrin ni àwọn oúnjẹ tí a máa ń jẹ, bí oúnjẹ ọlọ́ràá àbí oúnjẹ díndín. Ẹlòmíì tó bá fẹ́ sè nǹkan, á rọ́ òróró púpọ̀ sínú oúnjẹ àbí nǹkan díndín lóòrèkóòrè tá a bá ti wá ń jẹ, ó tún máa ń fa kí ẹ̀jẹ̀ wa kó máa ru sókè. Ẹlẹ́ẹ̀karùn-ún òun náà ni wípé ẹni tí ó máa ń ṣe tó máa ń mu ọtí, ọtí náà máa ń fà á. Àpọ̀jù ọtí ó máa ń fà á kẹ́jẹ̀ ru sókè. Ẹlẹ́ẹ̀kẹfà òun náà ni ẹni tó bá mu sìgá, sìgá mímu. Ẹlòmíì inú òjò, inú òòrùn, inú gbogbo ẹ̀, á kàn máa mu sìgá. Sìgá òun náà tún máa ń contribute sí ẹ̀jẹ̀ ríru.
Kẹ́ tó tẹ̀síwájú, Ọ̀gbẹ́ni Odùṣọ̀gà, ẹ ní ọtí mímu.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé àwọn ọtí kan wà, ọtí líle, àwọn kan wà wọn ò le, àwọn kan máa ń pọ̀ ní fruit wine tó jẹ́ pé wọn ò ní alcohol nínú. Àwọn mìíràn dẹ̀ sọ pé fruit wine náà ní kó lá alcohol bọ̀, wọ́n sọ pé àwọn fruit wine kò lá alcohol. Ṣé àwọn tó bá mu fruit wine àbáwọn tó jẹ́ pé alcohol drink gangan gangan tí wọ́n mu ló máa ń fa ẹ̀jẹ̀ ríru, àbí fruit wine náà? Ṣé gbogbo ọtí àbí ọtí líle ló ń fà?
Tó ṣe sọ ọ ní fruit wine, a máa ń pè kan ní red wine. Red wine yẹn, nǹkan tó ń ṣe ni pé ó dáa fún heart wa.
Then àwọn tí mo tún wá sọ, àwọn ọtí tí ó ní alcohol nínú, bóyá ẹlòmíì, bóyá ó ní jẹ̀díjẹ̀dí ńsìnyìí, ó wá mú pé, "Ah, jẹ́ n kúkú." Ok, ó wá rí alágbo, ó wá ní, "Ah, jẹ́ kí ní àgbo ọlọ́tí," àbí ẹni tó máa ń mu àwọn Chelsea, àwọn
Ẹ má tiẹ̀ dárúkọ àwọn egbògi, àwọn ọtí líle ṣá, àwọn tajú sọ́mi nǹkan.
ọtí líle, Bẹ́ẹ̀ni. Àwọn tó bá ń mu jù, òun ló máa ń fà kí ẹ̀jẹ̀ máa ru sókè. Ẹlẹ́ẹ̀keje, òun náà ni wípé ẹni tí ó bá ní ìtọ̀ ṣúgà, tí olóyìnbó ń pè ní diabetes, ìyẹn náà tún máa ń fà á kí ẹ̀jẹ̀ ru sókè. Ó máa tún fà á kí ẹ̀jẹ̀ ru sókè. Àwọn nǹkan tí ó máa ń fà á bẹ́ẹ̀ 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 lọ ni.
Ẹ ṣeun púpọ̀. Lórí ètò lónìí tí a pè ní Ìlera Mi Ayé Mi, ìyẹn túmọ̀ sí wípé tá a bá ṣe tọ́jú ara wa sí, bẹ́ẹ̀ náà là á ṣe rí. Bá a bá sọ pé àá rí, òun náà là á rí o. Ohun tá a bá jẹ, wọ́n ní kí oúnjẹ wa ká jẹ́ kó jẹ́ òògùn wa, torí ohun tá a bá jẹ sára báyìí, òun ló máa jẹ́ kára wa wà ráńpẹ́ tá a fi lè ṣiṣẹ́ bó ti yẹ kó ṣe. A ti sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀ ríru ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀ lé lórí nítorí ọ̀rọ̀ ìlera wa. Ká wá wo báyìí, sọ nísìnyí pé àwọn tó bá ní diabetes, ṣé diabetes àti hypertension, ìbáṣepọ̀ wà láàárín wọn, pé ẹni tó bá ní hypertension ó ṣeé ṣe kí, àbí ẹni tó bá ní diabetes ó ṣeé ṣe kó ní hypertension? Ṣé lára àwọn nǹkan jíjẹ tẹ́ni ká má jẹ náà ló tún máa fà? Because nǹkan tá a mọ̀ ní pé ẹni tó bá wà diabetes, bóyá wọ́n ní àpọ̀jù ṣúgà àbí nǹkan kan ni ó ń jẹ, àbí àwọn ìlera kan ni kò jẹ́ kó wà ní ṣémṣém tó fi rí bẹ́ẹ̀. Mi sì rò pé ṣúgà wà nínú àwọn nǹkan tó tó lẹ̀ yìí pé ká má jẹ tó máa fún wa ní hypertension. Báwo ló ṣe wá jẹ́ pé àti diabetes o àti hypertension, wọ́n tún jọ ní àjọṣepọ̀ tí ó papọ̀?
Ẹ ṣeun. Nǹkan tó wà níbẹ̀ ni wípé tá a bá wo diabetes àti hypertension, bí ọmọ ìyá àti ọmọ náà ni wọ́n. Ẹ mọ̀ pé àwọn àrùn yìí, àwọn ìlera yìí, àìlera yìí, wọ́n wọnú ara wọn. Wọ́n wọnú ara wọn gan. In the sense wípé ìgbà míì náà, àpọ̀jù nǹkan míì bíi ṣúgà mọ́ gbogbo ẹ̀, ara yìí náà wọ́n connect mọ́ ara wọn ni. Ẹ jẹ́ ká wò ó ní báyìí. Ẹ jẹ́ ká wò ó báyìí. Wọ́n ní báwo ni a ṣe lè rí àwọn ẹ̀jẹ̀ ríru yìí? Ó pín sọ́nà méjì. A ní primary. Primary yìí jẹ́ ohun nǹkan tí a ti ń ṣe lọ́jọ́ tó ti pẹ́, ìgbésí ayé tí a ti ń gbé lọ́jọ́ tó ti pẹ́. Bóyá àwọn nǹkan tí à ń jẹ, ìgbésí ayé tí à ń lò. Ẹ mọ̀ pé ní ọ̀sẹ̀ tó kọjá, mo sọ fún wa wípé ẹ̀dá máa ń kọjá ìgbésẹ̀ mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Alákọ̀ọ́kọ́, òun ni active stage wa.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì, òun ni Tired stage wa.
Tired stage.
Ẹlẹ́ẹ̀kẹta, òun ni sick stage wa. Ẹ já wò ó, ọmọ tí active stage wa, nǹkan tí a ní ká má jẹ, tá a bá jẹ lásìkò yẹn, àwọn ọmọ ogun àti ìṣọ́ tó wà lára wa, ó máa bá wa tì jáde. Because cells tó wà nínú ara wa Ó sì jí pépé, Ó ṣiṣẹ́ dáadáa.
ó sì jí pépé. ó ṣiṣẹ́ dáadáa.
Cells tó wà nínú ara wa ṣiṣẹ́ dáadáa. Tá bá wá wo tired stage, àwọn cells ara wa yẹn ti ń lọ. Ìgbà yẹn dẹ̀kẹ̀rẹ́, ìgbà ọ̀dọ́ nígbà yẹn, fàájì lọ́tùn lósì, àbí àwọn nǹkan tí à ń jẹ, àwọn nǹkan tí à ń jẹ, à bójútó, à tọ́jú ara wa. Tó bá ti wá di ẹlẹ́ẹ̀kẹta, tó jẹ́ pé sick stage yìí, gbogbo nǹkan tá a ti wá ń ṣe, àwọn ẹran tá a ti jẹ, àwọn nǹkan ọlọ́ràá tá a ti wá jẹ, òun ló máa wá padà wá jẹ́ kí diabetes, kí hypertension, tó máa lead sí hypertension, because a tọ́jú ara wa, a wojú ara wa. Ó kàn dàbí pé ara mọ́tò ni, a kàn ń gbé mọ́tò yẹn lọ, a service ara wa.
Àwọn nǹkan tó ń ṣe mọ́tò, tó bá dijọ́ kan, mọ́tò yẹn tá a bá ń gbé lọ, ó máa dẹnu kọlẹ̀. Tá ara wa ṣe rí nìyẹn, tọ́lọ́run ṣe dá ara wa, tó ṣe connect ara wa nìyẹn.
Ẹ ṣeun ṣeun, Ọ̀gbẹ́ni Odùṣọ̀gà. A wá fẹ́ wò báyìí, we have looked at the meaning, the causes and the signs of hypertension. Now, are there likely, as a nutritionist that you are, èyí tó jẹ́ pé nípa nǹkan jíjẹ òun lẹ́yìn ṣe, are there foods, dieting or things that we can do, bí a tá à ń jẹ, ibi tá à ń mu, tó jẹ́ pé ó lè ran àìsàn hypertension yìí, tó lè ràn lọ́wọ́, tó jẹ́ pé kò fi ní ga jù, àbí tó jẹ́ pé tá a bá maintain irú lifestyle yẹn, á jẹ́ kí hypertension kó jìnnà sí wọn látara jíjẹ àti mímu?
Bẹ́ẹ̀ ni, tá a bá wò ó ní lọ báyìí ni wípé wọ́n ní nǹkan tí à ń jẹ àti tá a ṣe ń gbé ìgbésí ayé wa, ó tún máa ń matter láti kí ni báwo la ṣe lè curb pé kí ìfúnpá wa máa lọ sókè, kó tún máa lọ sílẹ̀. Alákọ̀ọ́kọ́ ni wípé àwọn nǹkan lọ́ràá tí à ń jẹ, tó jẹ́ pé fatty foods, àwọn nǹkan lóróró, ẹ jẹ́ á dínkù. Ẹran jíjẹ wa, ẹlòmíì ó lè sọ pé, "Ah, mi ò ní nǹkan kan yàtọ̀ sí ẹran jíjẹ." Ẹlòmíì tó ṣe wà á jẹ ẹ̀bà wrap mẹ́ta, á ní ẹ bá mi kó ẹran bíi márùn-ún sí mẹ́fà sínú kíni. Àwọn ẹran yìí, protein tí wọ́n ní, àwọn fat tó ní kò dáa fún ara. Ẹ jẹ́ á dínkù. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni àwa onífàájì èèyàn tó jẹ́ pé ìgò kan ò tó mi, ìgò méjì ò tó mi. Ẹ jẹ́ á dínkù, ẹ jẹ́ á dínkù. Gbogbo nǹkan yìí tọ́lọ́run ṣe dá ara wa yìí, ó ní nǹkan tí ara wa lè gbà. Ẹ jẹ́ ká dínkù. Kò ń ṣe nítorí èní o, nítorí ọ̀la ni. Ẹlẹ́ẹ̀kẹrin, òun náà ni iyọ̀ jíjẹ wa. Ẹ jẹ́ á dínkù iyọ̀ jíjẹ wa. Ẹlòmíì lè, ah, tó bá ti fi iyọ̀ sínú oúnjẹ, á tún wá tọ́ wò pé, ah, tó bá ti fẹ́ jẹ, ah, iyọ̀ yìí ò tó mi. Wọ́n á tún mú raw iyọ̀, á tún rọ̀ lé lórí.
Lẹ́yìn tó oúnjẹ bá jiná tán.
Tó oúnjẹ bá jiná. Ẹ jẹ́ á wò ó ní àwọn ibi ilẹ̀ Yíbò, kò sí tẹ́ ṣe lè sọ ọbẹ̀ yẹn tó àbí oúnjẹ yẹn tó, wọ́n ní iyọ̀, wọ́n máa ń rọ́ iyọ̀ sínú oúnjẹ ni.
Lẹ́yìn tó bá sè tán.
Tó bá sè tán, iyọ̀ yẹn ó ń ṣàkóbá fún àgọ́ ara wa. And nǹkan tí màá tún sọ ni pé nǹkan jíjẹ wa, ẹ jẹ́ á dín nǹkan lọ́ràá kù. Ẹ jẹ́ á jẹ oúnjẹ tí ó dára, tó dára fún ara.
Bíi?
Bí àwọn wheat wa, àwọn rice wa, ọ̀fadà rice, àwọn cocoa oats, àwọn
Bí èso ńkọ́, ewébẹ̀, vegetable?
Ewébẹ̀, gbọ́ gbogbo yẹn ó dáa fún ara. Ẹ jẹ́ ká máa jẹ lóòrèkóòrè. Then advice mi fún yín ni wípé ẹ jẹ́ kí a máa ṣe àyẹ̀wò ara wa lóòrèkóòrè láti mọ báwo ni ìfúnpá mi ṣe ga sí. Ṣó normal ni àbó ó normal, àbó lọ sókè, àbó lọ sílẹ̀. Ẹ jẹ́ ká máa wò ó lóòrèkóòrè. Ẹ jẹ́ á máa ṣe kíní yìí lóòrèkóòrè, nítorí gbogbo àwọn kíní yìí ó wúlò fún ara. Wọ́n máa ń sọ nǹkan kan wípé gbogbo èèyàn moving corpse ni wọ́n. Because Òkú tó ń rìn.
Òkú tó ń rìn.
Because a mọ̀ until ìgbà tí nǹkan kan bá ṣe wá ká tó sọ pé à ń sáré lọ sí ilé ìwòsàn àbí mo fẹ́ tọ́jú ara mi.
Bí ẹ ṣe sọ, àlejò wa, ẹ ní àwọn tó máa ń sóúnjẹ tán láwọn apá ibì kan máa fi iyọ̀ sí. Súyà nǹkan tó máa ń jẹ súyà. Súyà kẹ̀lẹ́ tó bá jẹ súyà, wọ́n máa fi iyọ̀ gbé ata gúngún tá máa ṣẹ̀ bù sórí ẹ̀ yẹn. Ṣé ìyẹn náà, àbí ká lè mọ̀ bí ká jìnnà sí súyà, àbí tá a bá ra súyà ká má máa gba ata yẹn tí wọ́n mọ̀ pé kò sí bóyá fẹ́ ṣe ata gúngún yẹn, wọ́n máa ti mix iyọ̀ mọ́ kó lè bá a dùn lẹ́nu.
Bẹ́ẹ̀ni. Súyà fún ara ẹ̀ náà fún ara ẹ̀, topic míì ní kí ló Nìyẹn.
Nìyẹn.
Ṣé mọ̀ pé súyà yẹn, àwọn èéfín tó ń jáde láti inú ẹ̀, ibi tó ti gbé sí yẹn, èéfín tó ń jáde yẹn náà, Ẹ mọ̀ pé èéfín yẹn ò ní lọ nítorí àwọn nǹkan tó fi ń yan súyà yẹn kò ní lọ, in the sense wípé èéfín yẹn, nǹkan míì ló tún kọ̀ sára. Òun náà la tún máa wò ó ní pé a kò sọ ní èrèfé pé súyà yẹn, àwọn nǹkan tí ó máa ń fà ní tó máa ń fà òun ni cancer.
Látàrí àwọn èéfín tí ò jáde tó ń wọnú ẹ̀ padà.
èéfín tó ń Wọnú ẹ̀ padà yẹn.
Bọ̀ ṣùgbọ́n àlejò kò ṣe kò fẹ́ wọ́pọ̀ pé tá a bá ti ń bọ̀ láti ibiṣẹ́ sílẹ̀, a máa ra súyà, òun la máa fi lọ mu gàrí àbí kíní nílé. Kí wàá la lè ṣe sí i? Kò tá a máa fi délé tó ilẹ̀ ti ṣú, àlẹ́ dáná mọ́. Tá a bá ti ra súyà báyìí, dídá ká fi mu gàrí àbí ká fi mu nǹkan kan lé oat àbí kókà oat àbí cornflakes. Kí wàá la lè ṣe? Ǹjẹ́ tá a bá ń jẹ èso sí àbó láwọn supplement kan tá a bá lò, á máa clear gbogbo àwọn irú ìdọ̀tí yẹn tí ò fi ní jẹ́ kí cancer bí ẹni àrùn míì kó wà lára?
Bẹ́ẹ̀ni, súyà yẹn fúnra rẹ̀, òun ni ẹ mọ̀ pé a dárúkọ ní pé àwọn ọ̀rá, àwọn nǹkan lọ́ràá. Súyà fúnra rẹ̀ náà, ẹran fúnra rẹ̀, òun náà tó tún máa ń cause fat tó wà nínú ẹran yẹn fúnra rẹ̀ gan-an, ó high in cholesterol tí ò dáa fún ara. Another thing tí wọ́n tún pé àtúwá, ó tún wá jẹ́ pé ìtọ́ tún yan tí èéfín tún wọnú ẹ̀, Ó tún ń ṣe kinní.
tí èéfín yẹn sì tún wọnú ẹran padà.
Nítorí ẹ̀ ni mo ṣe máa ń sọ ní pé ẹni tó bá ní ìbéèrè àbí nǹkan kan tó fẹ́ mọ̀ nípa ara ẹ̀, a open fún call.
Àtẹ̀pẹ́ ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín ká tó lọ, wọ́n á lè pè yín lẹ́yìn ètò tó máa ṣe ń bá fídíò ìpàdé.
A open fún call. Then ẹni tí ó bá fẹ́ ṣe àyẹ̀wò ara ẹ̀ náà, àǹfààní wà fún ẹni náà láti mọ báwo ni status ara mi ṣe rí.
Tó bá tẹ̀ lọ sílé ìwòsàn náà, ẹ bẹ́ẹ̀ ṣe ń sọ fún wa pé ká máa lọ check àyẹ̀wò wa ní gbogbo ìgbà.
Àyẹ̀wò wa. A open fún náà. Òun náà ni gbogbo àwọn kinní yẹn. Ẹ jẹ́ kí a máa check ara wa láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàgọ́ ara wa.
Okay, that is much we can take on the program My Health My Life. Wọ́n níbi tá a tún mú dé lónìí, a tún lo èdè abínibí bẹ́ẹ̀ torí pé àwọn kan sọ lọ́sẹ̀ tó kọjá pé a fẹ́ gbọ́ yín dájẹ́ ká tún máa mú mọ́ra ká ṣe àmúlùmálà. Òun ló jẹ́ bíi pé àti èbó àti gẹ̀ àti èdè abínibí wa, òun náà la sọ lénìí. A ti sọ̀rọ̀ nípa hypertension, sọ fún wa pé ohun tá a bá ń jẹ, yẹ ká máa ṣe ní ìwọ̀ntúnwọ̀nsì. Àwa tá à ń jẹ sọ́dà fi mu gàrí, wọn ní ká má jẹ ní, ṣùgbọ́n torí àwọn nǹkan tó rọ̀ mọ́, ká jẹ́ níwọ̀nba. Pàápàá jùlọ, èyí tó ṣe pàtàkì náà ni pé gbogbo nǹkan tá a bá ń jẹ láyè, ká ṣáà máa lọ fún àyẹ̀wò. Tá a bá lọ fáyẹ̀wò, oníṣègùn òwòsàn á lè mọ iye ọ̀rá tó wà lára wa, bí ó ti pọ̀ jù àbí kíní, à lè mọ̀ bá a ṣe máa sá fún àwọn nǹkan kan láti má jẹ àti àwọn nǹkan kan láti jẹ. Kọ́lọ́hun kó túbọ̀ ṣe àlàáfíà fún gbogbo wa. We say thank you so much to nutritionist Saheed Odùṣọ̀gá Ayọ̀délé, àbí mo fi yẹn kún nísìnyí. We thank you for sharing your words of knowledge with us on the program My Health My Life again on Broadcast Delight on King Media this morning. We hope next week we'll be here again to enlighten our people on another health issue that we'll be bringing forth.
By God's grace.
All right, thank you so much. So don't forget to, before we go, Reverend Sade, please kindly call your phone number so that if they want to ask question or further things about what you have talked about, you can say your phone number where they can call, you can reach you.
On 070
Okay, 070 69
69 500
500 358.
358.
That is the phone number for nutritionist Saheed. If you want to have any question on today's topic or the previous one we've talked about or any health issue at all, it will help you to make sure through your nutrition, through the food that you eat, you get a healthy lifestyle. That's why we call it on day on the program My Health, My Life on Breakfast Delight this morning on King Media. My name is Fauzia Salakosoni. Do not go away because the program continues. All thanks to our producer and our photographer and our cinematographer and our editor and everything this morning, Mr. Muhyiddin Yunus. Just stay tuned with us. We'll be back with another segment of Breakfast Delight on King Media this morning. Thank you so much, Mr. Said. See you next week by His grace.